Dára àwọn ọmọ Yorùbá, ṣó dára ká gbàgbé àṣà wa ni? Òun ni orin tí àwọn ọmọ mi ń kọ fún wa yìí. Orin tí wọ́n ń kọ fún wa yìí, wọ́n fi ń ta wá jí ni wípé ìjó dára, ìṣó bójú mu ká gbàgbé àṣà wa ni. Ẹ mọ̀ kí yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò àṣà àti ìṣe àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ kóòtù òjíire bí. Kò dára o ká gbàgbé àṣà wa. Ohun tí àwa sì ń lépa lórí ètò yìí òun nìyẹn. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àwọn akẹ́kọ̀ọ́ láti iléèwé First Baptist Church Model College tí ó wà ní agbègbè Kòso nísẹ́yìn, àwọn ni wọ́n ti fún wa lórin. Àwọn náà ni ó sì máa fún wa ní orin lọ́lọ́kan òjọ̀kan, àwọn orin ìṣẹ̀ǹbáyé Yorùbá. Torí náà mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone, let's celebrate. Sharing the moments. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Odùduwà ooo! Odùduwà ooo! Àṣà máa ń wọ mi lọ. Àṣà ooo, kò má wọ mi, àṣà ooo. Àṣà ooo, kò má wọ mi, àṣà ooo. Odùduwà ooo, Odùduwà ooo. Àṣà ń wọ̀ mí, àṣà ń wọ̀ mí. Báwa dáṣà padà sílé wa o, àṣà. Ó máma ti wọ̀ mí lọ. Àṣà o,
Kò má wọ̀ mí, àṣà o. Àṣà o, kò má wọ̀ mí, àṣà o. Odùduwà o, Odùduwà o. Àṣà ń wọ̀ mí, àṣà ń wọ̀ mí. Báwa dáṣà padà sílé wa àṣà. Ó má má ti wọ̀ mí lọ.
Ẹ̀rù ń bà mí, àyà mi ń já. Ẹ̀rù ń bà mí olórí àṣà wa. Ojú èyí dojú àṣà wa bolẹ̀ àṣà o. Ó máma ti wọ̀ mí lọ. Àṣà o.
Kò má wọ̀ mí, àṣà o. Àṣà o, kò má wọ̀ mí, àṣà o. Odùduwà o, Odùduwà o. Àṣà ń wọ̀ mí, àṣà ń wọ̀ mí. Báwa dáṣà padà sílẹ̀ wa àṣà. Ó má má ti wọ̀ mí lọ.
Ọmọ Yorùbá, ó yẹ ká ronú. Ká gbére ìdárayá wa lárugẹ. Eré ìdárayá lẹ̀kẹ́ jíjà jẹ́. Eré òṣùpá ní bọ́kọ̀bọ́kọ̀. Ayò ọlọ́pọ́n pẹ̀lú òkòtó.
Àṣà àti ìṣe Yorùbá òun ni kókó ètò wa. Bẹ́ẹ̀ ni òun ni àwọn ọmọ mi ń kọ lórí yìí, eléyìí tí ẹ̀ ń gbọ́ nílẹ̀ káàárọ̀ òjíire bí gbogbo àṣà wa ò ní parun láṣẹ Èdùmàrè. Àṣà wa kò ní parun. Ìtají àṣà, ìmúpadàbọ̀sípò àṣà àti ìṣe Yorùbá òun ni ohun tó jẹ wá lógún lórí ètò yìí. Nítorí náà a dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ ti iléèwé First Baptist Church Model College tó wà ní agbègbè ọjà àgbẹ̀ ní ìlú Ìsẹ́yìn. Mo ń kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sórí àṣàyàn orin lọ́lọ́kan òjọ̀kan látọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ iléèwé First Baptist Church Model College tó wà ní agbègbè ọjà àgbẹ̀ ní Ìsẹ́yìn.